Ẹ ó ẹni Ọlọ́run yọ ó dilé o. Ẹ tún wá gbọ́ eléyìí báyìí ká fi ṣẹ̀kọ́. Ẹ̀yin òbí tí ọmọ yín ń lọ ilé ẹ̀kọ́ tó jẹ́ wípé wọ́n á ní láti wọ mọ́tò kìíní, wọ mọ́tò kejì, tàbí mọ́tò kan ni wọ́n wọ̀ kí wọ́n tó dé ilé ẹ̀kọ́ náà, ẹ gbé àga kí ẹ wá jókòó. Àkọ́kọ́, a bá ìdílé Lásìsì dúpẹ́ tó kí yín kú ọ̀fọ̀ lórí ọmọ tí ọmọ aráyé ò bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wọn. Ọmọ méjì, ọmọ ìyá kan náà ní ọjọ́ kan náà. Mo bá wọn dúpẹ́, ẹ bá mi bá wọn dúpẹ́. Ní ọjọ́ Wednesday tó kọjá, àwọn ọmọ méjèèjì kúrò nílé, wọn lọ ilé ẹ̀kọ́. Arábìnrin ní tí àwọn ọmọ òun bá ti ń lọ ilé ẹ̀kọ́, ó ní fóònù kékeré kan tí òun fi sí wọn lọ́wọ́ tóun máa fi ń pè wọ́n bọ́lẹ̀ ti dé, nítorí ọ̀dọ̀ wọn jìnnà sílé ẹ̀kọ́ wọn. Ohun tó sì jẹ́ kí ibi tí wọ́n ti ń lọ ilé ẹ̀kọ́ jìnnà tó bẹ́ẹ̀ ni pé ibi táwọn ń gbé tẹ́lẹ̀, omi ń dà wọ́n láàmú tójò bá ti rọ̀. Àwọn wá ní láti kó wá sí ilé àwọn táwọn ti ń ṣe láti bí ọdún 10, wípé àwọn ò mọ ọkọ mọ́ra, àwọn ṣe yàrá kan ń bẹ̀. Ibẹ̀ òun làwọn ọmọ yẹn ti máa ń lọ ilé ẹ̀kọ́. Àkọ́bí ọmọbìnrin yìí jẹ́ ọmọ ọdún 13, tí ẹlẹ́ẹ̀kejì ẹ̀ sì ń ṣe ọmọ ọdún 9. Ìkan wà láàárín wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n ìyẹn ṣaláìsí, òun ní àlàfo àárín wọn fi tó bíi ọdún tó jẹun. Arábìnrin ní àwọn ìkú òǹlé bó ṣe máa ń kú òǹlé, wọn á sì ní ẹgbẹ́ lọ́ọ̀ ṣàdúrà kẹ́ tó mọ́ jáde kú òǹlé. Òun náà sì gba ìsọ̀ òun lọ tóun ti ń tajà. Ó ní tẹ́lẹ̀ rí, ìdí tí wọ́n fi máa ń mú fóònù lọ́wọ́ náà ni pé bóyá wọ́n fẹ́ ṣe nǹkan nílé ìwé o, wọ́n á pè pé àwọn máa pẹ́ dé o àbí nǹkan. Kìdẹ́ ń ṣe ilé ẹ̀kọ́ gbogbogbò, ilé ẹ̀kọ́ àdáni ni, ìyẹn private school. Ilé ẹ̀kọ́ yìí ní secondary school nínú, ó sì ní nursery nínú náà, kì í ṣe pé wọ́n ti pọ̀ tó bẹ́ẹ̀. Ó ló sì ní olùkọ́ kan tí mo ń kọ́ àwọn ọmọ òun ní lẹ́sìn nígbà táwọn sì wà nílé táwọn ń gbé tó súnmọ́ ilé ẹ̀kọ́ òun. Olùkọ́ òun ló máa ń pè wípé sáwọn ọmọ òun ti délé ẹ̀kọ́ o, torí ibi tí ilé ẹ̀kọ́ tó bá jẹ́ pé tíṣà oríṣiríṣi tíṣà ní ń wá, ẹ lè ní nọ́mbà tíṣà kan. Ó ní kò sì wá sóhun lọ́kàn kóun tiẹ̀ ní nọ́mbà ẹni ní ilé ẹ̀kọ́ òun lọ́wọ́, bó ti jẹ́ pé àwọn ní parent group, ṣùgbọ́n parent group náà, ẹni tó ń ṣe admin ilé ẹ̀kọ́ ni admin orí group, òun ò tí àti ẹ̀ ní nọ́mbà ẹni ní ilé ẹ̀kọ́ yẹn lọ́wọ́. Ó lárábìnrin tó wá jẹ́ tíṣà tóun máa ń pè pé láàárín kan ìyún ṣègbéyàwó, ló bá kúrò ládùúgbò nìyẹn náà, bá sí ní school yẹn mọ́. Ó ní kò wá ọkọ̀ sóhun pé kóun tiẹ̀ wá tíṣà kan gba nọ́mbà lọ́wọ́ rẹ̀. Kí n sáà má fa ọ̀rọ̀ igun. Àwọn ọmọ ìlọ ilé ẹ̀kọ́ bọ́ sí ń lọ ilé ẹ̀kọ́, aago 3 tó máa ń dé ó lù, wọn ò dé. Òun wà ní sọ ara òun sàn sọ fóun pé àwọn ọmọ yìí mọ̀ pẹ́, àwọn ọmọ yìí mọ̀ pẹ́, àwọn ọmọ yìí mọ̀ pẹ́. Ó ní bó tún dago 4, ara òun ò sáà balẹ̀ òun pé kí ló ṣẹlẹ̀. Òun bá wò pé bí kóun gbéra kóun máa lọ ilé ẹ̀kọ́ wọn, torí fóònù tí ń bẹ lọ́wọ́ wọn, òun ti pè é, ó ring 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 lálákọ̀ọ́kọ́, kò sẹ́ni tó gbé. Ẹlẹ́ẹ̀kejì ló bá ní switch off. Ǹjẹ́ kóun mọ́ gbéra lọ máa lọ ilé ẹ̀kọ́ àwọn ọmọ ní customer kan dé, ó fẹ́ rajà. Lòun bá ní kóun sáré ya tó ta ọjà fún ìyún. Ní mi bá tún dé, ní mi bá tún dé, ńgbò máa wá aago 5:30 ti kọjá. Lòun bá ní ẹ́, àwọn ọmọ yóò máa tí ì dé. Ah, lòun bá mú fóònù máa kí bàbá wọn pé ẹ dákun, àwọn ọmọ yóò tí ì dé o, ńbò lẹ́yìn wà sẹ́ẹ̀lì bá mi lọ ilé ẹ̀kọ́ wọn, àbí ẹ ní nọ́mbà ẹnìkan tá a lè pè? Bàbá wọn bá ní òun ní nọ́mbà ẹnìkan, ló bá send nọ́mbà. Nọ́mbà náà bá jẹ́ nọ́mbà àǹtí tí mo sọ wípé, tí mo sọ síwájú wípé ẹni ó ti kúrò nílé ẹ̀kọ́ wọn. Ǹjẹ́ kóun dẹ̀ pé bàbá padà, nọ́mbà tẹ send, nọ́mbà ẹni tó ń kọ́ wọn lẹ́sìn tẹ́lẹ̀ ni, kò sí ń bẹ̀ mọ́. Bàbá òkúkú mọ̀ kó kò sí ń bẹ̀ mọ́. Nọ́mbà bàbá náà bá lọ, orí òun bá ń ṣe gbam gbam. Gbogbo èyí tóun fi ń ṣe ilé alágo 6 ti lù. Ó ní bóun ṣe jáde nígbà tóun délé ẹ̀kọ́, kódà àwọn tíṣà tí wọ́n ṣe lẹ́sìn ni wọ́n sì ń jáde, wọ́n sì kí òun. Ló bá ní dákun, ọmọ mi lágbájá àti lágbájá ni. Ló bá ní àà, wọn ò wá school o. Ẹ sọ pé kí lẹ wí? Wọ́n ní wọn ò wá school. Ló ń bá bo tíṣà kan so nínú wọn pé wọ́n ṣe kí ni, ẹ gbà mí, wọn ò wá school kẹ̀, àmọ́ ń wá school báyìí báyìí máa ní. Ló ń bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ó ní gbogbo àwọn tó wà lórí ìdúró, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, wọ́n sì dọ̀dẹ̀, kò yé wọn. Ọlọ́run má jẹ́ á rí dààmú o, ẹni tó kàn ló mọ̀ o. Ó ní bí àwọn mẹ́ẹ̀ẹ́ta ṣe ń wò su nìkan náà bá mú fóònù, ó jọ pé ó ń pe ẹnìkan bí ẹni tó ní iléèwé, ó ṣàkúrò nítòsí ibi tí òun wà. Ó ní bó ṣe wá ń receive call lọ́kàn, ó rí i pé ìṣọwọ́ ṣe ojú ẹ̀ yàtọ̀ sí bó ṣe wà nígbà tóun kọ́kọ́ wá dì wọ́n mú tóun lóun wá ọmọ òun dà. Ó ní bó ṣe wá padà wá dé, ó sọ pé madam, ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, wọ́n ti rí wọn o, wọ́n ti rí wọn. Ló bá níbo lọ́ ti rí wọn, níbo lọ́? Ló bá tún mú fóònù, ló bá pe ọkọ òun, ọkọ òun ò gbé fóònù. Àṣé ohun tó ṣẹlẹ̀ ni wípé gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú àti pé ẹni ní iléèwé àti tíṣà, àwọn kan ti pe ẹni tó ní iléèwé náà. Gbogbo àsìkò tí ìyá Lásìsì dé ibi táwọn tíṣà wà tó ń dì wọ́n mú tó ń ṣe yẹn, ìkan lára àwọn tíṣà yẹn ti ń pe ẹni tó ní iléèwé tí yẹn ò tètè gbé fóònù. Àṣé gbogbo àsìkò tí wọ́n fi ń pè yẹn, àwọn yẹn ti wà nínú mọ́tò lọ́nà ibi tí àwọn ọmọ yìí wà. Àwọn kan ti pe ẹni tó ní iléèwé láti àárọ̀ tí wọ́n ti dé àwọn ọmọ yẹn nìkan bí aago 11 ń lọ lù.
Tí wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn, àwọn tó gbé wọn kọ́ ló ń bá mi ṣe dáadáa fún wọn náà. Àwọn ọmọ yẹn ò lè sọ̀rọ̀ torí ìkan fọwọ́ rọ́, ìkan ṣèṣe. Ṣùgbọ́n wọ́n wá lọ sórí website láti wo orúkọ school yẹn, wọ́n ṣàpadà rí nọ́mbà ẹni tó ní school. Òun ló fi jẹ́ kó pẹ́. Lákọ̀ọ́kọ́ wọ́n ní bí táwọn ọmọ bá tó bá sùn nígbà tó fún wọn ní treatment, tó bá jí wọn, Ọlọ́run kọ̀ tí ẹ̀ bá wọn ṣe ni pé tó bá jí, wọ́n á lè pe nọ́mbà àwọn òbí wọn. Àìwá di pé káwọn ọmọ tètè jí lọ́ fi wá wá nọ́mbà. Kódà wọ́n ní wọ́n ti post wọn sórí ayélujára ní time yẹn kó tó di pé wọ́n rí nọ́mbà ẹni tó ní iléèwé. Nígbà táwọn tó máa fi ní iléèwé débẹ̀,
aago 6 tí ń kọjá.
Tó lásìkò tí wọ́n máa fi pè wọ́n, ó ti ń bọ́ ságo 3 kọjá. Àwọn náà wá pe bàbá ọmọ. Bàbá ọmọ lòun fẹ́ sọ fún ìyá ọmọ. Ìgbà yẹn ni ìyá ọmọ ń pe ọkọ ẹ̀ tí èèyàn gbé fóònù. Wọ́n ṣàgbé mọ́tò pẹ̀lú dírẹ́fà, wọ́n gba ibẹ̀ lọ. Wọ́n débẹ̀, gbogbo ọwọ́ àwọn ọmọ yẹn pátápátá ló ti bo. Ẹnu kan ní wọn pàápàá, eyín ẹ̀ pé yóò fẹnu gbálẹ̀ ni, eyín ẹ̀ yẹn kò lè sọ̀rọ̀, ẹnu ẹ̀ wú.
Kí àwọn tó ní ilé ẹ̀kọ́ pàápàá tó délé ìwòsàn yìí, bàbá ọmọ ti débẹ̀.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ńgbà wọn débẹ̀, bàbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n sanwó ilé ìwòsàn, wọ́n sì gbé àwọn ọmọ yẹn wá sí ilé ìwòsàn ní àdúgbò ibi tí bàbá àti ìyá ọmọ wà. Nígbà tí wọ́n gbé wọn wá sí hospital tó wà nítòsí ibi tí wọ́n ń gbé, ọjọ́ kejì làwọn yẹn wá sọ yìí pé nígbà táwọn dé bus stop, àwọn rí mọ́tò kan tó ní àwọn ọmọ iléèwé méjì kan nínú.
Táwọn ọmọ iléèwé yẹn dẹ̀ wọ aṣọ tó jọ aṣọ iléèwé kan tó wà ní agbègbè ibi tí iléèwé àwọn wà.
Ó ní àwọn táwọn wà ní bus stop, ó ṣe díẹ̀, àwọn kan ṣáà ń wọ mọ́tò, àwọn tí lè bá dé, àwọn èèyàn á wọ̀, bí lè bá dé. Ó ní àwọn mẹ́rin làwọn táwọn dúró school tàwọn, àwọn mẹ́ta pẹ̀lú ọmọ kan náà tó ń lọ sí ilé ìwé kan náà tó jẹ́ pé ọ̀nà ọ̀dọ̀ wọn náà ni. Ó ní báwọn ṣe fẹ́ wọlé, ọmọ kan lára àwọn mẹ́ta táwọn jọ dúró jẹ́ ọmọ ilé ìwé àwọn yẹn ti kọ́kọ́ wọlé. Ẹnì kejì tó jẹ́ ọmọ ilé ìwé kejì náà fẹ́ wọlé, ṣùgbọ́n yẹn wá sọ pé iye tó pè yẹn lòun lọ. Wọ́n wá ní kí òun wọlé, wọ́n wá ní òun àtàbúrò òun làwọn ìjọ dúró. Wọ́n wá ní kẹ́ni tibí yẹn bọ́lẹ̀ kí òun àtàbúrò òun wọlé. Ó ní ohun táwọn fi wá wọlé nìyẹn. Ó ní káì kéré báyìí ni, torí àyè méjì péré ló kù lẹ́yìn. Ó ní báwọn ṣe wá ń lọ, àwọn ṣáà rí pé àwọn ọmọ méjì tó wà lẹ́yìn, àwọn èyí tó wà lẹ́yìn báyìí tó wà níwájú sọ̀rọ̀, ṣùgbọ́n ọkùnrin tó ṣe kẹta tó ṣe kẹrin àwọn lẹ́yìn ò sọ nǹkan kan. Ó ní kò ṣe díẹ̀ ní ó rí pé àbúrò òun tó gbé, ó ṣà ń tògbé láàárọ̀ kùtùkùtù, òun ṣáà ṣe bákan. Ó lóun pé láàrin kan náà òun fẹ́ máa rẹ òun bákan bákan, kò yé òun. Òun ṣáà rí pé òun kàn lajúlẹ̀ báyìí, òun mọ̀ pé òun lajúlẹ̀, mọ́tò yẹn kọjá ibi tó yẹ káwọn ti bọ́lẹ̀, òun ò dẹ̀ lè sọ̀rọ̀, òun rí pé òun ò lè sọ̀rọ̀.
Wọ́n bi ọmọ yìí wípé
á tó wákàtí mélòó tẹ́ fi rìn? Ó lóun ń wo aago inú mọ́tò yẹn báyìí tó ti ń kọ aago 10 kọjá.
Láti bí aago 8 tí àwọn ti wọnú mọ́tò yẹn, torí pé àwọn pẹ́ ń bus stop, àwọn tètè rí mọ́tò ní aago 8 fi lù bá wọn ní bus.
Ìgbà tó wá dé ibì kan lójú àwọn ènìyàn,
ẹ̀gbọ́n tí ò tí ì sùn, iye ẹ̀ ti rá lójú tiwọn, àbúrò ń tiẹ̀ ìyẹn ti sùn.
Ìgbà tó wá dé ibì kan, wọ́n wá slow down. Òun rí i pé wọ́n slow down, ṣùgbọ́n nǹkan làjúlẹ̀ báyìí. Ọ̀rọ̀ tó ń sọ òun gbọ́, ṣùgbọ́n òun làjúlẹ̀, òun ò lè dáhùn pé kóun ṣe nǹkan kan. Òun ò lè tún jí àbúrò òun sọ pé jí, òun ò lè sọ yí pé a ti kọjá ibi tó yẹ kẹ́ ẹ ti já wálẹ̀, gbogbo kíní yẹn òun ò lè sọ, ṣùgbọ́n òun gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n wá débì kan, wá slow down. Ó ní bó ṣe wá slow down yẹn, ṣe òun gbọ́ tí driver yẹn sọ pé tá bá ti débẹ̀ yẹn ń sìn pé kẹ́ kó wọn sínú mọ́tò yìí.
Ṣe bóun lòun wà ní ẹ̀gbẹ́ ilẹ̀kùn?
Ó lóun ò mọ ibi tí energy yẹn ti wá, òun ò mọ nǹkan tó tiẹ̀ ṣáà gbọ́ òun tóun fi wá àbúrò òun dìde, táwọn fi ṣílẹ̀kùn, ibẹ̀ làwọn ti ṣèṣe. Bó ṣe wá wá àbúrò ẹ̀ bọ́lẹ̀, wọ́n wá ń gbìyànjú àti súnmọ́ òun, wá ń pariwo, ariwo yẹn ò jáde púpọ̀, òun ṣáà ń pariwo. Àsìkò tó ṣílẹ̀kùn tó bọ́lẹ̀ tó wá àbúrò ẹ̀ bọ́lẹ̀, ó fọwọ́ gbálẹ̀ torí ọwọ́ tó ń rọ́, ọwọ́ ẹ̀ ọ̀tún, ìyẹn ẹ̀gbọ́n, ọwọ́ ẹ̀ rọ́, àbúrò yẹn fi bí ẹnu gbálẹ̀. Wọ́n wá ń gbìyànjú àti wọ́ wọn kó àwọn ìpadà sínú mọ́tò àbí nǹkan, wá ń pariwo. Ọlọ́run ṣáà yọ wọn. Woman kan tó ń kiri ògì agbègbè yẹn ló wá sọ pé ẹ fà àwọn ọmọ yìí sílẹ̀, kí ló dé, ṣẹ́yìn lẹ́bí wọn ni, ṣẹ́yìn lẹ́bí wọn tọ́gọ́ báyìí? Wọ́n ní bó ṣe kó sínú mọ́tò bọ́ yìí sálọ ni. Ajẹ́ ohun tọ́mọ yìí sọ rè. Ṣe rí ìṣẹ̀lẹ̀ ló jẹ́ kó withdraw àwọn ọmọ yẹn? Ọ̀rọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí ni school kan ládùúgbò ní káwọn ọmọ yìí máa lọ. Ọlọ́run yọ àwọn. Ṣe nígbà mo gbọ́ story yẹn, ló kọ́kọ́ bá mi pé ẹ gbọ́ná.
Béèyàn máa ṣe ń sọmọ nù rèé o. Ọlọ́run ọba ò ṣeun tó jẹ́ kẹ́ni sọmọ nù, àwa náà ò sì ní sọmọ nù. Ẹ jẹ́ àfẹ̀yí kọ́gbọ́n.
Bí ọmọ bá kúrò nílé, kódà kó jẹ́ pé ọmọ yẹn gan kò wọ mọ́tò, tó kúrò nílé tó lọ ilé ẹ̀kọ́, ẹ̀tọ́ ìyá ni láti pe class teacher: "Ẹ káàárọ̀ o, ṣé ọmọ mi ti dé school?" Tó o bá tẹ̀lé pé proprietor, ìyẹn àkọ́kọ́, ìyẹn ni ẹ̀bi tìyá tí ò pe school. Ṣùgbọ́n ó sọ pé ẹ teacher kan tóun máa ń pè ó ti kúrò ní school yẹn, ṣùgbọ́n excuse yẹn ṣe excuse, ara carelessness náà ni. Tí teacher kan bá kúrò ńbẹ̀, ṣé teacher míì kan ló wà ńbẹ̀ ni? Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni tó ti jẹ́ ẹ̀bi ti school náà ni pé ẹ̀yin iléèwé náà, ọmọ tí ò bá wá sí school, tẹ́ ẹ̀ bá rí ní school, ẹ̀tọ́ yín mú fóònù láti pe àwọn òbí ọmọ yẹn wípé, "Hello madam, àti ìráwọn ọmọ yín ní school, ṣé kò sí tí wọn ò wá lónìí?"
Kì í ṣe ìgbà tọ́mọ bá jẹ owó iléèwé nìkan lẹ máa rántí pé ẹ fẹ́ pe
àwọn òbí ọmọ ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ láti rán wọn létí owó tí wọ́n jẹ yín. Bóyá ìyẹn ìbá ti ta òbí àwọn ọmọ yìí, ìbá ti ta wọ́n lólobó, wọn bá ti mọ̀ yín pé ọmọ ò tí ì dé school. Ọlọ́run lẹ́mìí àwọn ọmọ yìí lónìí o. Ah, Ọlọ́run ọba máa lẹ́mìí wọn lónìí o. Ọlọ́run ọba ní ẹ̀mí wọn lò ó. Ló jẹ́ pé dáadáa tí ìwọ ìyá bá mọ̀ láti máa ṣe, máa ṣe é. Ìwà re tó o bá mọ̀ láti máa ṣe, máa ṣe. Àwọn ọmọ ẹ máa kẹ́sàn-án ẹ̀.
Dáadáa tẹ́ẹ̀dá bá ṣe láyé, o ò ṣe fúnra ẹ o, ò ń ṣe é lẹ̀ fáwọn ọmọ ẹni. Bọ́lọ́run ṣe ká àwọn ọmọ yìí yọ rèé o, bọ́lọ́run ṣe kó wọn yọ rèé o. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ tó ṣe pàtàkì nínú ìtàn yìí. Tẹ́ ẹ bá mú ọmọ lọ sílé ẹ̀kọ́, kódà kọ́mọ yín kàn fẹsẹ̀ máa rìn. Tó bá ti ń ṣẹ̀yìn lẹ mọ́ ọmọ yín délé ẹ̀kọ́ fúnra yín. Ẹ tẹ́ ẹ mú sínú school, ẹ má fi sílẹ̀ sẹ́nu géètì. Ẹ pe olùkọ́, ṣé ọmọ mi ti dé school? Tàbí tí àwọn ọmọ yẹn bá ní fóònù lọ́wọ́, ẹ pè wọ́n, ẹ lò ó, ṣé ẹ ti dé school? Kẹ́ tó confirm lọ́wọ́ class teacher. Ẹ àní sọmọ nù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdílé yìí o. A dúpẹ́, mo bá wọn yọ̀. Torí tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn máa lọ bẹ́ẹ̀ náà ni, bó ṣe máa ṣẹlẹ̀ náà nìyẹn. Ìròyìn tá a mú wá yìí ó máa yàtọ̀ sí pé ọmọ ọlọ́mọ kó jẹ́ pé ìròyìn pé ẹ jọ̀ọ́, ẹ wá fẹ́ lè kọ́gbọ́n, ọmọ méjì kan ni wọ́n ń wá o. Ọlọ́run dẹ̀ ṣe tí kò rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àní sọmọ nù. Ẹ pín fọ́nrán yìí, èmi máa ń sọ fún yín. Fọ́nrán tá a bá mú wá lábala yìí, fún ẹ̀kọ́ ni, fún ìrànlọ́wọ́ ni, fún ìtanilólobó ni, fún ìtanijí ni. Ẹ jẹ́ ká tara wa jí. Tẹ́yìn náà bá ṣe ń gbọ́ tó ń ṣe yín láǹfààní, ẹ má fi sọ́dọ̀ tiyín nìkan ṣoṣo. Ẹ pín in, ẹ pín in pẹ̀lú gbogbo olólùfẹ́, ẹ pín in pẹ̀lú ọ̀tá yín gan pàápàá. Ẹ pín in káàkiri káwọn èèyàn jẹ́ àǹfààní ànísọmọ́nù. Tí ohun tá à ń ṣe lábala yìí tó bá ní ìwúlò kan fún yín tàbí òmíì, ẹ bá wa máa subscribe o, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.
Lágbára Ọlọ́run ò ní kí wa kú ọ̀fọ̀ lórí àwọn ọmọ wa. Èrè la ó jẹ lórí àwọn ọmọ yìí, àní jẹ̀bi.